Wọ́n tó pọ̀ nípa àtagbára wa la yìn lógo fún ohun tó ń ṣe nínú ayé wa. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Kábíyèsí tó pọ̀ nípa àtagbára, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbójú wa sókè sí Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn, Olúwa gbọpẹ́, Olúwa gbàyìn. Jésù tó pọ̀ nípa àtagbára gbọpẹ́. Bá a ṣe ké pè ọ́ láàárọ̀ ìdáyọ̀. Náwó agbára rẹ̀, náwó ògo rẹ̀ jáde. A ó sì yìn ọ́ lógo. A ó sì gbé ọ ga. Láì orúkọ Jésù Kristi. Olúwa àtagbára wa. Àmín. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Just begin to thank the Lord. Let's begin to worship the King. Let's begin to exalt Him. Let's magnify Jehovah God for God's goodness in our life. Fún ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa. Jésù ṣé, Ọlọ́run mi ṣé. Let's exalt Him. Let's thank Him. Jẹ́ ká dúpẹ́ lórí Ọlọ́run lórí ayé wa tí ò fìgbà kan dúró. Orí Ọlọ́run tí ò fìgbà kan yẹ̀. Lórí ilé wa, lórí iṣẹ́ wa, lórí ọ̀nà wa gbogbo. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run ó ṣé o. Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run mo gbé ọ ga. Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run mo gbé ọ ga. Let's thank Him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ náà. Èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Ọba tó jẹ́ ibi ìsádi fún wa, ọba tó jẹ́ ibi ààbò fún wa. Olùgbàlà ó máa ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ẹ ká dúpẹ́ oore rẹ̀ lórí ayé wa sẹ́. Ẹni máa ń sọ ló ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣé. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣé. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣé. Ìwọ tó jẹ́ ibi ìsádi fún ayé wa ó ṣé. Ìwọ tó jẹ́ ibi ìrànlọ́wọ́ fún ayé wa ó ṣé. Let's exalt Him. Jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run nínú ayé wa. Oore Ọlọ́run lórí ayé wa. Jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run tí ó fìgbà kan yẹ̀. Oore Ọlọ́run tí ó fìgbà kan dúró. Let's thank Him. Jehovah God, we worship you. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fọpẹ́ fún ọ. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Ìwọ tó dúró tì wá. Let's exalt Him. Let's magnify Him. Olúwa mà ṣeun. Olúwa ó ṣeun. Ọba tó pọ̀ nípa àtagbára ó ṣé. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé. Ọlọ́run á yìn ọ́. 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 Ọlọ́run á gbé ọ ga. Dúpẹ́ oore gbogbo, dúpẹ́ oore Ọlọ́run. Let's exalt Him. Let's magnify Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Jésù ṣé o. Jésù mi mà ṣé o. Jésù mi mo yìn ọ́. Jésù mo fọpẹ́ fún ọ. Thank you, God. We honor you, God. Ìwọ la gbéga, ìwọ la fìyìn fún. Ìwọ la fìyìn fún. Jésù ṣé. Ọmọ náà, jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ ni, jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run tí ò fìgbà kan dúró. Bẹ́ẹ̀ ni oore Ọlọ́run tí kò sì fìgbà kan yẹ̀. Lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ. Let's exalt Him. Ọlọ́run ó ṣé. A yìn ọ́ fún oore rẹ. A yìn ọ́ fún àánú rẹ. A yìn ọ́ fún agbára rẹ. A yìn ọ́ pé Jésù ṣé o. Jésù ṣé o. Ọlọ́run tó ní gbogbo ọpẹ́, Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́. Ọlọ́run tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ọlọ́run tó ní gbogbo ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà ó ṣé o. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣé o. We exalt you. I thank you. I honor you. Mo yìn ọ́ fún ohun tó ń ṣe. Mo yìn Olùgbàlà. Mo yìn ọ́ fún oore rẹ gbogbo. Lord, I thank you. Lord, I honor you. Lord, I worship you. Jésù, ìwọ la yìn lógo fún oore rẹ. Ìwọ la yìn lógo fún àánú. Ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ ká dúpẹ́ oore gbogbo.
Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun, Olúwa o ṣeun. Ẹni mọ Ísírẹ́lì o ṣé. Ẹni mọ Ísírẹ́lì o ṣé. Ẹni mọ Ísírẹ́lì, a yìn ọ́, a yìn ọ́ fún oore rẹ. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. Let's thank him. Ọba tó fa ayé wa dábìrà rere. Ọba tó ń ṣe àánú ayé wa. Let's exalt him. Dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ ìyanu Ọlọ́run. Dúpẹ́ ògo Ọlọ́run. Dúpẹ́ ẹwà Ọlọ́run fún ayé rẹ, fún ayé ọmọ rẹ. Let's exalt him. Ẹ ká dúpẹ́ oore. Oore tí Olódùmarè ṣe nínú ayé wa o. Oore tó ń ṣe lórí ilé wa. Jésù ṣé o. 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 Jésù a yìn ọ́. Jésù a gbé ọ ga. Jésù a fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, a yìn ọ́. A yìn ọ́ fún oore gbogbo. Olùgbàlà o ṣé. Olùgbàlà, a yìn ọ́. Olùgbàlà, a fi ọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà o ṣé o. Olùgbàlà o ṣé. A gbé ọ ga fún tó ń ṣe. We thank you. We honor you. We bless you. A dúpẹ́ fún tó ń ṣe. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank him. Thank him. Thank him. Exalt him. Magnify him. Thank the Lord. Appreciate Jehovah God. Jẹ́ ká dúpẹ́ oore Ọlọ́run. Somebody lift voice and thank the Lord. Somebody lift your voice and worship the Lord. Somebody lift your voice and praise him. Praise him for his goodness. Praise him for his mercy. Praise him for his love. Praise him for his kindness. Praise him for the abundance of his grace. Ẹ ká dúpẹ́ oore gbogbo. Ẹ ká dúpẹ́ àánú Ọlọ́run lórí ayé wa. Somebody exalt him. Somebody exalt him. Exalt the Lord right now. Thank the Lord. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ ìyanu Ọlọ́run. Ẹ ká dúpẹ́ oore ọ̀fẹ́ èyí tí Ọlọ́run fún wa. Ẹ ká dúpẹ́ àánú Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ, lórí iṣẹ́, lórí ilé wa. Thank him. Worship him. Ẹ ká júbà rẹ̀ sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Mo fẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ o, ẹni tó bá mọ, ẹni tó bá ronú jinlẹ̀, á ló mọ̀ tí oore tí Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì fẹ́ jẹ́ ká jẹ́ ọlọ́pẹ́ ní gbogbo ọ̀nà. Ọlọ́run fẹ́ ká jẹ́ ọlọ́pẹ́, ó fẹ́ ká ronú, ká ronú jinlẹ̀, ká dúpẹ́, ká mọ oore tó ṣe. Ó tún dá wa sí, ó jẹ́ ká wà láàyè. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ọ̀rọ̀ wa ju ọpẹ́ lọ. Ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Olórin pé ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún ju ọpẹ́ lọ. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún ju ọpẹ́ lọ. Ọjọ́ òní bá mi láyé, ó tún bá mi láyé. Ọ̀gá ògo tilẹ̀ fọhùn wípé ire ni fún mi. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó tún jọ ọpẹ́ lọ. Bẹ́ẹ̀ ká dúpẹ́ Ọlọ́run. Ọ̀rọ̀ wa tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Ọ̀rọ̀ wa yìí ó tọ́pẹ́, ó tọ́pẹ́ láti fi ọpẹ́ fún Olódùmarè. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ ó dúró láéláé. Nínú àánú rẹ̀ láti ń yan, nínú oore ọ̀fẹ́ rẹ̀ là ń gbé. Tó yẹ kí wọ́n dá ọpẹ́ yẹn gbà fún pé Ọlọ́run ò ṣe, mo mọ ohun tó ń ṣe. Ọlọ́run ò ṣe oore rẹ̀ nínú ayé mi o. Ọlọ́run, mo mọ rírì oore rẹ lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run, ẹ ká dúpẹ́ bẹ́ẹ̀, ká sọ pé a mọ rírì, ẹ ká dúpẹ́ pé a mọ rírì oore Ọlọ́run. Ká mọ ohun tó ń ṣe. Olúwa ṣe. Mo mọ rírì oore rẹ. Mo mọ ohun tó ń ṣe nínú ayé mi. Olúwa, mo mọ ohun tó ń ṣe nínú ayé mi. Olúwa, mo mọ ohun tó ń ṣe lórí ilé mi. Olúwa, mo mọ ohun tó ń ṣe lórí ayé àwọn ọmọ mi. Can we lift our voice and bless the Lord? Ojúmọ́ ti mọ́, ojúmọ́, ojúmọ́, ojú bàbá tó jẹ́ kó ojúmọ́ rí mọ́ bọ́. Ọlọ́run, mo mọ rírì rẹ lórí ilé mi sẹ́. Jésù ṣe, Olùgbàlà ló máa ṣe.
Olùgbàlà ó máa ṣe. Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á yìn ọ́, Ọlọ́run á pẹ́ fún ọ. A gbé ọ ga, bàbá. Thank you, Jesus. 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 Lord, we thank you. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á yìn ọ́. Èmi yóò máa yìn ọ́, Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi yóò máa yìn ọ́, Olúwa. Àmín. N ó kó kìkì oore rẹ̀. Èmi yóò máa yìn ọ́, Olúwa. Ó ṣé bàbá. N ó máa gbógo rẹ̀ ga o. Ó ṣé. Èmi ó máa yìn ọ́, Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Àwa yóò yìn ọ́. Ó máa yìn ọ́, Olúwa. Dúpẹ́ oore. N ó máa gbógo rẹ̀ ga o. Fún oore ńlá èmi ó máa yìn ọ́, Olúwa. N ó kó kìkì oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bàbá rẹ̀, dúpẹ́ kí wọ́n fẹ́ kó oore tọ́lọ́run ṣe nínú ayé rẹ̀. Olúwa ṣeun o. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun. Thank him. Exalt him. Bless him. Dúpẹ́ oore gbogbo, dúpẹ́ oore gbogbo nínú gbogbo. Pọ̀ Olúwa ká fi gbogbo èyí dúpẹ́ ó tó bẹ́ẹ̀ fún oore tí Ọlọ́run ṣe. Ká fi gbogbo àárọ̀ yìí sọ nípa oore rẹ̀ ó tó ṣe nínú ayé wa. Ó mọ̀ tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀ ò ṣe ìpamọ́ la fẹ́ sọ ni. Ààbò láyé, ìdásí ni, ìpèsè ní ọba tí ò jẹ́ bí ọ̀tá ṣe rò ó, tí ò jẹ́ kí ẹ tí ò jẹ́ kí ọ̀tá rí kó rí bí ayé ṣe kòrò kó rí. Ọba tó kó rí bí àwọn ẹni bí bẹ́ẹ̀ bó ṣe rò ó, Sátánì àtàwọn ọmọ ogun rẹ̀ ṣe rò ó bí kó rí inú ayé wa, ọba tí ò jẹ́ orí bẹ́ẹ̀. Let's thank him. Jésù ṣe o. Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Óyá óyá, tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Tàlàbà máa yìn, tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe olùgbàlà ńlá Jésù. Tàlàbà máa yìn, ọwọ́ rẹ̀ dà. Tàlàbà máa gbéga, tàlàbà máa yìn bí kò ṣe Jésù ọba. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ ń bà mí. Iná ajónirun. Olódùmarè ńlá bàbá mi o. Alágbára gíga ọlọ́wọ́ gbọgbọrọ. Àtẹ́rẹ̀rẹ̀ kárí ayé, Olódùmarè bàbá mi o. Àìkú àìsà Ọlọ́run wa. Àkọ́kọ́ nínú àwọn òkú, Olódùmarè. Ọba tó gbé kú mì ní ìṣẹ́gun o. Yẹ́yà nàmàkáyàbà. Èmi àjíǹde Olódùmarè ńlá. Yíkàbà ó ṣe tèmó. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí. Óyá óyá ó bàbá mi. Ẹ̀rù rẹ̀ ń bà mí, ẹ̀rù rẹ̀ Olódùmarè yìí. Jésù ṣé o. Ọba tó pọ̀ nípa àtàgbára yìí. Jésù ṣé o. Ọlọ́run ṣé o. Ọlọ́run ṣé o. Jésù ṣé o. Ọlọ́run ṣé o, ṣé o, ṣé láàárọ̀ yìí. Ọba tó tún mú ọtún. Olúwo ṣé, Olúwo ṣé o. Olúwo ṣé o. Thank him. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ìṣe ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ṣé Olúwa. Ó ṣé Olùgbàlà. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, bàbá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o, bàbá. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ ní gbogbo. In any areas of life that have sinned against you. Ẹ ká sọ fún Ọlọ́run tábàrí gbogbo ọ̀nà láti ṣẹ̀ sí. Bí kí ẹni mọ Ísírẹ́lì kó dáríjì. In every areas of life that we have sinned against the word of God. Tábàrí gbogbo àti ṣẹ̀ sí Ọlọ́run, ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, dárí àìṣedéédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, all my sins before you, all my iniquities before you. Ẹ ká sọ fún Ọlọ́run alààyè. Tábàrí mo ti ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Owó ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ wa rẹ́. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Lord, forgive me all my sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá pátá níwájú ìwọ Ọlọ́run. Ọlọ́run, ẹ porúkọ Jésù dáadáa. In any areas of life that we have sinned against the Lord, let's begin to ask the Lord, the Lord God of heaven, to forgive us all our sin. Ẹ sọ fún Jésù, Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Àìṣedéédé mi níwájú ìwọ Ọlọ́run. All my sins before you, all my iniquities before you, all my trespasses before you, all my transgression before you. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì, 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 Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì. Maziko takayabagaba. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa dáríjì, Olúwa dáríjì, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù dáríjì, ẹ̀jẹ̀ Jésù dáríjì, ẹ̀jẹ̀ Jésù dáríjì, ẹ̀jẹ̀ Jésù dáríjì. Mushakatoli makapale sekelebo. Ẹ̀jẹ̀ Jésù, fẹ́ ẹ̀jẹ̀ rẹ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́, fi ẹ̀jẹ̀ rẹ tú ọkàn mi ṣe. Bí kò pa ẹ̀ṣẹ̀ rẹ nìkan, ẹ sọ fún Ọlọ́run, let it begin to wash your heart. Ẹ pe orúkọ Jésù, kò yẹ bí kò pa ẹ̀ṣẹ̀ rẹ nìkan o. Ẹ sọ fún Ọlọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ fọ ẹ̀ṣẹ̀ yẹn ní, to wash away all our sin, to purify us, to purify us. Olúwa, yà mí sí mọ́ fún ìwọ Ọlọ́run. Olúwa, yà mí sí mọ́ fún ìwọ Ọlọ́run. Olúwa, yà mí sí mọ́ fún ìwọ Ọlọ́run. Ẹ sọ fún ya ọkàn mi sí mọ́, ya ìṣe mi sí mọ́. Sanctify me, O God. Ẹ pe orúkọ Jésù. Sanctify me, O God. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Sanctify me, O God. Olúwa, yà mí sí mọ́. Olúwa, yà ayé mi sí mọ́. Ayé mi mà dọwọ́ rẹ. Làkàtólì máa sáǹtìlẹ́wọ̀. Ẹ pe orúkọ Jésù. Ilé mi mà dọwọ́ rẹ. Ọ̀nà mi mà dọwọ́ rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, yà mí sí mọ́. Olúwa, yà mí sí mọ́. Ask the Lord to sanctify you. Olúwa, yà ọkàn mi sí mọ́. Olúwa, yà ayé mi sí mọ́. Ní orúkọ Jésù fún ìwọ Ọlọ́run. Let's begin to pray for the Lord's sanctification. The Lord to sanctify us for His word. Yà mí sí mọ́ fún iṣẹ́ rẹ.
Yà mí mọ́ sí fún iṣẹ́ rẹ. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó yà wá sí mọ́ fún iṣẹ́ rẹ̀. Ẹ gbàdúrà, ẹ sọ́ dàdúà lè pòrọ́sùn kó tẹ̀lé mọ́ kábàáyàbò. Ẹ sọ́ di àdúrà pé Ọlọ́run kó yà ọ́ sí mọ́ fún iṣẹ́ rẹ̀. Olúwa, yà mí ẹ olórúkọ, yà mí sí mọ́ fún iṣẹ́ rẹ̀. Yà mí sí mọ́ ní orúkọ Jésù. Let me be an instrument of honour. Jẹ́ kí n jẹ́ ohun èlò, ohun èlò ògo níwájú rẹ. Ọlọ́run, jẹ́ kí n jẹ́ ohun èlò. Let me be an instrument in your hand. Ẹ pe orúkọ Jésù. Let me be an instrument. Jẹ́ káwọn ọmọ mi, jẹ́ kí ilé mi to be instrument in your hand. Ẹ sọ fún Ọlọ́run, Lord, let me be an instrument in your hand. Olúwa ní kàdàló soko pranda tekelebo ní orúkọ Jésù. Let me be an instrument in your hand. Ẹ sọ fún Ọlọ́run, my Lord and my God, let me be an instrument in your hand. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, let me be an instrument in your hand. Lákàtà laba ṣukúkú labagaba ní orúkọ Jésù. Let me be an instrument in your hand. Ẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, kí n jẹ́ ohun èlò níwájú rẹ, kí n jẹ́ ohun èlò lọ́wọ́ rẹ, bàbá. Olúwa, mú mi jẹ́ ohun èlò lọ́wọ́ rẹ ní orúkọ Jésù. Mú mi jẹ́ ohun èlò lọ́wọ́ rẹ, bàbá, ní orúkọ Jésù. Olúwa, mú mi jẹ́ ohun èlò lọ́wọ́ ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Jẹ́ káwọn ọmọ mi jẹ́ ohun èlò lọ́wọ́ ìwọ Ọlọ́run, ohun èlò fún rere láyé, ohun èlò ní fún ìjọba rẹ. Somebody pray that we impact life, that we transform life. Olúwa, lò mí. Somebody pray. Olúwa lò ẹni tó lè lò ó tí yàn ní kábàámọ̀ náà ní Ọlọ́run. Ẹni tó lè lò ó káyé ẹni lè ní èrè náà ní Ọlọ́run. Olúwa, lò mí, lò ayé mi. Use me, O God, use me. Kò sóko tó lè má kaba. Ẹ sọ fún Ọlọ́run, Lord, use me. Olúwa, lò mí, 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 Olúwa, lò mí. Olúwa, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá orúkọ jẹ́ kí ayé mi kó jẹ́ ti ìwọ Ọlọ́run. Olúwa, bẹ̀ ṣe alákòóso ayé mi. Tọ́lọ́run bá bẹ̀ ṣe alákòóso ayé wa, Sátánì ò ní ráyè. Ẹ sọ fún Jésù bí tẹ wà. Ọlọ́run Ísírẹ́lì, bẹ̀ sí ṣàkóso ayé mi. Begin to lead my life. Olúwa, bẹ̀ sí ṣàkóso ayé ọmọ mi. Ẹ ò bẹ̀ sí ṣàkóso ilé mi. Olúwa, ṣàkóso ayé mi. Olúwa, ṣàkóso ayé mi. Ẹ Olúwa, ṣàkóso ayé mi. Olúwa, ṣàkóso ọ̀nà mi látòní lọ. Somebody pray that prayer because let God begin to direct you. Bí Ọlọ́run kó bẹ̀ sí darí ọkàn rẹ. Olúwa, ṣàkóso ayé mi ní orúkọ Jésù. Matototo kótálaba kápá tekele bokapaya lóbrando sogo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù, gbogbo ọwọ́ òkùnkùn, every hand of darkness tó farasin, ètò farasin nínú ayé mi, ẹ jáde. Bíbélì pé àyà yóò pa àlejò, òun ni wọ́n fi bẹ̀rù jáde níbi tán sá sí. Gbogbo ọwọ́ ẹni òkùnkùn èyí tó farasin, tàbí Sátánì gbà míì á fara pamọ́. Ìdí tó fara pamọ́ ni pé ó fẹ́ ṣiṣẹ́ ìparí náà. Gbà míì àti bá ayé ẹlòmíì jẹ́ yányányá, ẹ kó tó wá gbẹ kíní ti wà ló ti léètì o. Bẹ́ẹ̀ ni a ti ṣe tó yẹ kó a ti parí iṣẹ́ yẹn tán, kó tó ra àgbà ẹ̀ bá wà ní báyìí, gbogbo tí wàá léètì. Ó farasin, ó lè jẹ́ ayé ẹni níyà ni. Gbogbo iṣẹ́ òkùnkùn tó farasin, tó farapamọ́ nínú ayé mi, lórí ọmọ mi, gbogbo iṣẹ́ òkùnkùn tó farapamọ́, ó ní àyà yóò pa wọn. Bí èso pé àyà yóò ní wọ́n fi bẹ̀rù bójú sájáde ibi tó bá sá sí. Gbogbo iṣẹ́ àwọn alágbára òkùnkùn, gbogbo iṣẹ́ Sátánì tó farasin, gbogbo iṣẹ́ tó farasin nínú ìdílé mi, Olúwa lé jáde, Olúwa lé jáde. Dábìdẹ́ ẹ láàárọ̀ yìí ó yẹ kó dẹni òmìnira o, ó yẹ kó dẹni òmìnira o ní orúkọ Jésù. Ó yẹ kó dẹni òmìnira o. Màkà tekele boko payaba lórúkọ Jésù, ó bẹ̀ sí jáde lórí ayé ọmọ yẹn. Gbogbo iṣẹ́ ní òkùnkùn tó farasin, ẹgbọ́ ọ̀rọ̀ Olúwa, jáde, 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 jáde. Ẹ kó bẹ̀ sí jáde, kó bẹ̀ sí jáde lórí iṣẹ́ yẹn, kó bẹ̀ sí jáde nínú àgọ́ ara yẹn. Gbogbo iṣẹ́ òkùnkùn tó farasin, jáde. Gbogbo àlejò kálejò, ẹ jáde lórúkọ Jésù. Ẹ jáde ní orúkọ Jésù. Ànígbà ẹ jáde nínú ilé mi, ẹ jáde nínú ọ̀nà mi, ẹ jáde lórí iṣẹ́ mi. Gbogbo iṣẹ́ òkùnkùn tó farasin ní orúkọ Jésù lọ́wọ́lọ́wọ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ogun ayé mi máa jáde lọ. Ó ti fẹ́ mú ọ̀sẹ̀ tuntun rèé. Ogun ayé mi máa jáde lọ.
Jáde, jáde o nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Bẹ́ẹ̀ kó orúkọ ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Bóyá bóyá ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi, bóyá bóyá o, máa jáde lọ. Jáde, jáde o nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ọwọ́ àṣetì, ogun ayé mi, ọwọ́ àmúbọ́, máa jáde lọ. Àìníṣẹ́, ogun ayé mi, bóyá bóyá, máa jáde. Àìsàn, jáde, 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 jáde nínú ayé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Bóyá bóyá ò bàbá, ogun ayé mi máa jáde lọ lórúkọ Jésù. Máa jáde lọ, jáde, jáde o. Ó yá, sọ fún Ọlọ́run nínú iṣẹ́ mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde lórúkọ Jésù ní àwíṣẹ́. Ẹ̀yà máa sọ̀dẹ̀ àbàbà lórúkọ Jésù. Ó ní kí gbogbo eékún kó wólẹ̀ pátápátá. Ó ní àyà yóò kó àlejò. Ó ní ó fi bẹ̀rù bojo jáde nínú kọ́lọ́fín. Yéńdà yàdàrà kó sòtò ìbàdà. Ogun àjogúnbá, ìkàyàdì àyàbòsè, ogun ẹ̀jẹ̀, ogun àìsàn, ogun mágbèrí, ogun mọ́sẹ̀rẹ̀, ogun márùn àbáyọ lórúkọ Jésù. Ó yá, ẹ jáde lórúkọ Jésù. Ẹ jáde, jáde. Ayé màsàdà, ogun ayé mi máa jáde lọ lórí iṣẹ́. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde lórí ilé mi, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ó yá, lórúkọ Jésù, ogun ayé mi yé tàtàtà máa jáde lọ lórúkọ Jésù. Ogun ayé mi, ó yá o, máa jáde lọ. Jáde, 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 jáde lórí ilé mi o, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Oní Jésù ló ní ó jáde. Ogun àmúbọ́ ayé ànànà yàrá olórúkọ Jésù ló ní kó jáde sẹ́. Aláṣẹ bẹ̀ nìyẹn, Jésù ní olófẹ́ jẹrà mí padà lórí ìgbé àgbélébùú. Ó fi ìyè rẹ̀ fún ayé àwa ní sá. Ẹni àmàgbọ́sà, ó ní gbogbo iṣẹ́ òkùnkùn ó ló ti parí. Ó lóhun lágbára lórí ohun gbogbo ní sá. Ó yẹ sọ fún Jésù, ogun ayé mi máa jáde lọ. Ogun ayé mi máa jáde lọ. Jáde, jáde, jáde lórí ilé wa, aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Óyá, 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 aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Sọ fún Jésù, aláṣẹ yìí, sọ pẹ̀lú ìgbàgbọ́, ó ní ó jáde. Ó ní Jésù ní aláṣẹ ibẹ̀ ló ní ó jáde nínú ayé àwọn èèyàn yìí. Aláṣẹ yìí, ayé màsáyé bọ̀ kọ́bíà iná ọ̀run kó jò wá wá. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde lórúkọ Jésù. Ayé màkáyàwá, aláṣẹ ibẹ̀ ló ní iná ọ̀run kó jò pátápátá. Aláṣẹ ibẹ̀ ló ní ó jáde. Ẹ porúkọ Jésù. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, èyí tó ti gbàyè nínú ayé mi, Gbogbo tó ti tó ṣe Ọlọ́run tó ti di baálẹ̀ nínú ayé rẹ̀. Lórúkọ Jésù, Father, begin to remove it now. Ọlọ́run bẹ̀ sí lé wọn jáde. Bẹ́ẹ̀ gbọ́ náà lo àṣẹ tí Ọlọ́run fún wa nípa orúkọ Jésù yẹn. Gbogbo tó ṣe ṣe Ọlọ́run, ẹ jáde nínú ayé mi. Gbogbo tó, whatever thing that is not tó sínú ẹ̀wọ̀n tí Ọlọ́run ò kọ́ mọ́ mi. Ayé máa ń kọ̀ nǹkan mọ́ yẹn o. Òun bẹ́ẹ̀ sọ pé every handwriting tá a kọ lòdì sí mi, ó tá a kọ lòdì sí ìpín mi nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ tí mo fẹ́ mú, lórí ayé àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi sẹ́, ẹ jáde, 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 ẹ jáde. Oh, makai makó bẹ́ẹ̀ kàbáyàbá. Somebody pray that prayer. Ẹ bí orúkọ Jésù kó bẹ̀ sí jáde. Ìwọ ogun àìrólùrànlọ́wọ́, àìrọ́nà àbáyọ, àrítì ìyàmú láyé, ìwọ ogun àṣedànù, àmúbọ́ ìkòtò lẹ́mẹ̀rọ kòtòkòtò yà la prendo síkèlèbọ̀. Ẹ bí orúkọ Jésù. Aláṣẹ bẹ̀ ni ó jáde. Aláṣẹ bẹ̀ ló ní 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 ó jáde. Ọmọ náà sọ dàdúà. Aláṣẹ bẹ̀ ló ní ó jáde ní orúkọ Jésù. Gbogbo tó gba àyè mọ́ ògo mọ́ mi lọ́wọ́, gbogbo tó gba àyè mọ́ ògo mọ́ mi lọ́wọ́, aláṣẹ bẹ̀ ló ní ó jáde. Aláṣẹ bẹ̀ ló ní ó jáde. Aláṣẹ bẹ̀ ló ní ó jáde. Gbogbo ọgbẹ́ kàtó ní mo kó poro sóńtò de kàdàbà. Ẹ fi orúkọ Jésù. Aláṣẹ bẹ̀ ló ní ó jáde, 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 jáde. Mokotoko pate kẹtẹkẹtẹ moko patu kata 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 le prendo sukotoli mekelebo maya gada gada kaba sentoleba. Aláṣẹ bẹ̀ ló ní kó jáde ní orúkọ Jésù. Ogun márùn ìrànlọ́wọ́ má rà láàánú, ẹ jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù látòní lọ, Olúwa dìde, gbogbo wọn tí yọ mí lẹ́nu, bá mi yọ lẹ́nu lónìí. Bó ṣe fẹ́ gbàdúrà, ẹ má ro ẹnìkankan, ẹ má ro ẹnìkankan lọ́kàn yín o. When you want to pray that prayer, ẹ má ro ẹnìkankan, ẹ gbàgbé ẹ. Ẹ porúkọ tí ọ̀tá bá bẹ̀rẹ̀ sí rí fìnàfìnà, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí fi ọ̀tá rẹ̀ wó jáwọ́. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo ní ẹ má ro ẹnìkankan, not a single person. Kò sọ fún Ọlọ́run, gbogbo ẹni tí yọ mí lẹ́nu, Olúwa bá mi yọ wọn lẹ́nu. Ó ní dìde, Olúwa dìde fìjà fáwọn tí ń bá mi jà. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Lóòótọ́, it is the scripture, ṣùgbọ́n you don't pray it and aim it upon somebody. Èèyàn kì í gbàdúrà rú àdúrà bẹ́ẹ̀ yẹn kó máa ro ẹnìkan lọ́kàn pé màmá kínní, Olúwa dìde kó bá jà màmá kínní yìí o, bàbá Mr. Kínní gangan ló wà bẹ́ẹ̀ o, òní mo máa ń rí lójú àlá o. Ọ̀pọ̀ Sátánì náà, he use a deceiving spirit. Ọ̀pọ̀ Sátánì máa ń lo ẹ̀mí ẹ̀tàn. Àmì ẹ̀ tó focus yẹn kọ́, a máa gbé lómi wá síwájú ẹ̀, a wà rò pé ẹni tó gbogbo ọkàn wa a wà wà níwájú ẹni yẹn láì gbégbé ọ̀tọ̀ lẹ́ni tó wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa ṣí mi lójú ọkàn, ọ̀tọ̀ lẹ́ni tí mò ń wò yìí, tálẹ́ léyìí, ẹni tí mo sì rí ń jọ yìí, ẹni tó yẹ pé mi ì lè ró sí ni, ṣùgbọ́n ọ̀tọ̀ lẹ́ni tí ń wá. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò lè rò sí Sátánì, ẹni ẹ̀tàn ni, àtàyàn, olùtàn ni, àtàyàn. Ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n máa finá, ṣùgbọ́n á jẹ́ kí ọkàn wa máa wá. Ẹlòmíà ni mo rí mummy mi, ẹlòmíà ni mo rí daddy òun. Gbà mí bẹ́ẹ̀ ni, ó wá depend lórí bó ṣe rí daddy rẹ o. So ẹlòmíà ni mo rí ẹni yẹn, Sátánì ó ń tan olú ẹ̀ ni. So èèyàn á focus lórí àwọn yẹn. So èèyàn máa dà, ah, bàbá yẹn ló wà ń bẹ̀ o, Olúwa bá mi nà pa, Olúwa bá mi finish ẹ̀. Ẹni tó sì ń finá mọ́ kókò tí ń dáná lẹ̀, ìwọ̀n á máa rẹ́rìn pé ẹ̀rọ ní yẹ̀yẹ̀ tí ì máa kankan. Ṣùgbọ́n fẹ́ kó gbàdúrà, ṣí ọkàn rẹ payá, open your heart to God. Olúwa dìde fún ìgbèjà mi, gbé ogun ti àwọn tó ń gbé ogun tì mí. Olúwa gbé ogun ti àwọn tó gbé ogun ti ayé mi. Olúwa gbé ogun ti àwọn tó gbé ogun ti iṣẹ́ mi. Ẹ kò fẹ́ kó lọ da kó lọ. Ọlọ́run gbógun ti Egypt ni. Egypt ò fẹ́ kí Israẹli lọ, ṣùgbọ́n bàtí Ọlọ́run gbé ogun tó fínà ma, ó ní ẹ wá máa lọ. Àì màkà ì máa ṣáìdà. Ó yá, ó yá, ó yá, ó yá. Oṣù tuntun rèé, ọ̀sẹ̀ tuntun rèé, ọdún tuntun rèé. Kò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́. Ọdún yóò gbúdọ̀ tún sọnù. Mi gbúdọ̀ tún dààmú ẹ̀. Kò gbúdọ̀ tún ṣẹlẹ̀ mọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Mi ò gbúdọ̀ rẹ̀yìn mọ́. Ó yẹ sọ fún Jésù, Olúwa, gbé ogun tí àwọn tí ń gbógun tì mí. Làtẹ́lì ànànàmàkáyàbà, mo bẹ̀ ọ́ lónìí. Rosáyìn kò tẹ̀lé àbá bẹ́ẹ̀ kò dìde nínú agbára rẹ ní, bẹ́ẹ̀ kò dénú ọlá ìwọ Ọlọ́run, kó gbógun ti àwọn tí ń gbógun ti ayé mi, gbógun ti àwọn tí ń gbógun ti ayé àwọn ọmọ mi. Mẹtọ́lì amako pẹ̀rú kàtàyàbà lè sọ́ńtòlì bẹ́ kẹtẹlẹ́ bó kàpàyàbà lè pòrò sọ́ńtòlì bó kàpà. Ẹ sọ fún Ọlọ́run aláyè, Ọlọ́run kò dìde fún ìgbèjà lónìí. Bẹ́ẹ̀ kò gbà mí sílẹ̀ pápátá ni, bẹ́ẹ̀ kò tú mi sílẹ̀ pápátá ni, bẹ́ẹ̀ kò dé fún ìrànlọ́wọ́ mi pápátá ni, bẹ́ẹ̀ kò gbè mí níjà pápátá ni. Ní orúkọ Jésù, bẹ́ẹ̀ kò ṣẹ́gun fún àwọn èèyàn yìí pápátá ni o. Àwọn ńlá ní o I want God to give me victory, total victory this morning, total victory this morning. Mo fẹ́ kó dohun ìgbàgbọ́ pátá ní ayé mi. Mo fẹ́ kó gun yẹn kàtá yà bàbàbà. Mi fẹ́ rí mọ́, mi fẹ́ rí mọ́, mi fẹ́ kó ṣẹlẹ̀ mọ́. Àwọn náà ńlá ní o gbàdúrà. Mi fẹ́ kó ọ̀tá yọyọ̀ ṣẹ́gun. Somebody lift your voice. I want to have total victory. Mo ní orúkọ Jésù. Mo fẹ́ ní ìṣẹ́gun yanyan ni. Mo fẹ́ borí pátápátá ni. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run mi ò gbógun ti àwọn tí ń gbógun tì mí. Somebody fìjà fún àwọn tí ń bá ayé mi jà. Ọlọ́run, orúkọ Jésù, torí pé mo ti fi ìwọ ṣe ìsádi àti ààbò mi, gbogbo ogun tó ní kò ṣeé ṣe, gbogbo agbára tó ní kò ṣeé ṣe, gbogbo ìmọ̀ Sátánì tó ní kò ṣeé ṣe, gbogbo àwọn ọmọ ẹni òkùnkùn èyí tó ní kò ṣeé ṣe lórí ọ̀rọ̀ mi, àìlàbà tẹkẹlẹgọ, gbogbo àwọn táwọn ti dè é, gbogbo àwọn táwọn ti jù sómi, gbogbo àwọn táwọn ti jù sínú afẹ́fẹ́, gbogbo àwọn táwọn ti kàn mọ́lẹ̀, gbogbo àwọn táwọn ti rúbọ òkùnkùn, ní orúkọ Jésù, ó yá, dìde kó bà gbogbo iṣẹ́ wọn jẹ́ lónìí. Dìde lórúkọ Jésù, dìde kó bà gbogbo iṣẹ́ wọn jẹ́ lórí ayé àwọn èèyàn yìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ó yá, ó yá o. Olúwa, àwọn tí ń yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa o. Ìdè Olúwa kò ṣàgbà fún mi. Óyá, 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 Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tó yìí lórí ọmọ mi o. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tó yìí. Sọ fún Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Ìdè Olúwa kò ṣàgbà fún mi. Olúwa o, àwọn tí yọ ayé mi lẹ́nu tó yìí. Olúwa, àwọn tí yọ iṣẹ́ wa lẹ́nu tó yìí ó pọ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń wí nípa tiwa pé ìrànlọ́wọ́ kò sí fún wa nípa ti Olúwa. Olúwa kò gbà wá fún mi. Óyá, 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 Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tí tó yìí. Gbàdúrà. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn tó ń wí nípa tiwa pé ìrànlọ́wọ́ kò sí fún wa nípa ti Olúwa. Ìdè Olúwa ó ṣàgbà fún mi. Óyá, óyá o, ìdè Olúwa ó ṣàgbà fún mi. Sọ fún Jésù, ìdè Olúwa ó ṣàgbà fún mi lórí ọmọ o. Ìdè Olúwa ó ṣẹ́bi àṣà fún wa. Óyá, óyá o, ìdè Olúwa ó ṣàṣà fún mi. Olúwa gbà mí ní iṣẹ́ tó ti ń ṣe látijọ́ yẹn, orílẹ̀-èdè tó ti wà ń bẹ látijọ́ yẹn, tí a yóò jẹ́ kí iṣẹ́ rẹ jọ. Ọ̀pọ̀lọpọ̀ mo ní ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ pé ẹ má mà tanra rẹ, ẹ àdúrà ló sọ pé òun gbà, ẹ má mà tanra rẹ pé Ọlọ́run ò máa rorò bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run ò máa, Ọlọ́run ò máa, Ọlọ́run ò máa, ẹ ṣaláìkẹ́ máa tanra yín ṣá. Báwọn pásítọ̀ ẹ ló dẹ̀ ń tàn yín kán ní wọ́n ṣà ń tàn yín bẹ́ẹ̀. Pé ọ̀pọ̀lọ́ sọ pé Ọlọ́run ò lè ràn lọ́wọ́ o. Ó sọ Psalm 3 ló ń sọ, orin tó kàn ẹ́ is Psalm 3.
Ó ní, "Lord, how they increase that trouble me." Dáfídì gbogbo àdúrà yẹn, ó ní pé kí Ọlọ́run kó gbà wọ́n lọ́wọ́ àwọn tó di ìgbà tí ọ̀rọ̀ yìí jáde lẹ́nu Dáfídì, ìgbà tí Absalomu ọmọ rẹ̀ dìde mọ́. Psalm 3 yìí, ọ̀rọ̀ yìí jáde, ó bẹ̀ sí kọ́ ọmọ rẹ̀, ọmọ ẹ̀ tó bí. Ọ̀nà tí pé Ọlọ́run sọ pé idà ò ní kúrò nílé rẹ̀ ní kiri ẹ̀ṣẹ̀ náà ni. Absalomu ó fa àwọn ọ̀dọ́ mọ́ra, ó fa ọ̀dọ́ mọ́ra, ó bẹ̀ sí dájọ́ fún àwọn ọ̀dọ́. Ẹgbẹ́ ẹgbẹ́ tíríkì náà ti pọ̀ jù láyé, èyí tí wọ́n fi ta lòun lè mú dáadáa. Wọ́n bẹ̀ sí ṣe dáadáa sáwọn ọ̀dọ́ ìlú, bẹ̀ sí bàbá yín ẹ bẹ́ wọ́n fẹ́ lọ gba judgement lọ́wọ́ daddy ẹ̀. Ah, no, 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 máa bọ̀, máa fún ẹ ní judgement, máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Ó gbàjú gbogbo wa, ó fa àwọn ọ̀dọ́ ìlú yẹn mọ́ra dáadáa. Wọ́n bẹ̀ sí ó jókòó sẹ́nu gate, bẹ̀ sí do the job, so ó buy the heart of people. So wá wò pé kí ló tún kù? Bẹ́ẹ̀ ni, pé kóun yanjú bàbá òun ni, kóun yànkè bàbá òun. Bẹ́ẹ̀ ni, bàbá pé, ah, Absalomu ti ń bọ̀ o, kò sì ń bọ̀ lásán, ó ń kó ogun bọ̀ ni. Eré tètè lálálá, eré tètè ló fẹsẹ̀ fẹ́ ní. Bẹ́ẹ̀ ni, Àtófẹ́lì ó bá dúró tí Absalomu, bí tí Àtófẹ́lì bá sọ̀rọ̀, á dàbí pé Ọlọ́run pé òye Ọlọ́run fún un ní òye tó lágbára láti sọ̀rọ̀. So àwọn tó yẹ kó tẹ̀lé kò tẹ̀lé, àwọn tó yẹ kó rí kò rí. Lójú ọ̀nà tó tún ń lọ nìran Sọ́ọ̀lù tó pàdé pé ó ti tán lẹ́yìn ẹ̀ ń bẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ̀wọ̀ ara family Sọ́ọ̀lù kan pé yóò tán, Ọlọ́run ti gbàjọ́ bẹ́ẹ̀ dànù, ó wà bá yẹ̀yẹ́ lórí ọmọ yìí. Dáfídì pé jẹ́ kí n fẹ́ àdágún òní àwọn fílẹ̀ ṣebí torí pé ó rí onípò tó ń wà báyìí, á jẹ́ pé kò á dẹ̀ rí ohun tó ń wà tó ń gbogbo ipò tó wà, èyí tó jẹ́ kí ayé sọ̀rọ̀, gbogbo ipò tó wà, gbogbo ipò tọ́mọ rẹ wà, gbogbo ipò tí ayé rẹ wà, the Lord will bring you out of that position. Gbogbo ipò tí a wà lónìí, èyí tó ń fún ayé lẹ́nu ọ̀rọ̀ sọ, tó wà ní ipò yẹn, ènìyàn náà lè sọ̀rọ̀ sí pé oṣù ó ti tán yẹn. Ìwọ ọba kan náà ló ìwọ ọba kan ló ń ṣe rábaràba káàkiri tọ́mọ yẹn ń lè yìí. Gbogbo ipò, any position that you are in, èyí tí ò jẹ́ kó sọ̀rọ̀ lẹ́nu iṣẹ́ yẹn, àrọ́mọ bí tí ò jẹ́ kó rẹ́nu sọ yẹn, àríṣẹ́ ṣe, àríwé ìgbélu yẹn, àti mo níwèé ìgbélu ni. If I have my paper in this country, ká ní mo ní owó ni, ní owó, ká ní mo náà lọ́kọ̀ ni, ká ní mo lọ́kọ̀, gbogbo tí ò jẹ́ kó sọ̀rọ̀ láyé, mo kọ́ yàrá kàpálíàdà, gbogbo ipò tí ò jẹ́ ká sọ̀rọ̀, ní orúkọ Jésù, mo kàtórí àmàkúrà bàtẹ́ yàrá mẹ́tọ́rí àmàkúsàtàlẹ̀ kàdá lè pronto kẹpẹlẹ, gbogbo tó ń bẹ̀rẹ̀ nú ayé rẹ̀ not give you a say, èyí tó jẹ́ kẹ́nu yẹn gbọ̀rọ̀, ní orúkọ Jésù, let God bring you out, bring you out financially. Let God bring you àìníṣẹ́ lọ́wọ́, àkànní mo níṣẹ́ ni, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbogbo ipò tí a wà lónìí, káyìí máa ṣàìdá, ètò ìjà sọ̀rọ̀, Ọlọ́run kò mú wa jáde, mú wa jáde, mú wa jáde. May you come out of it. Ó sọ pé àìfilẹ̀ orí mi tán náà ló fi sọ bẹ́ẹ̀. Á jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọba tó gba ọmọ Absalomu ní ìmọ̀ràn tó burúkú, àwọn bàbá, àwọn ìyàwó bàbá rẹ̀ bẹ̀rẹ̀ sí lò wọ́n lọ. Hallelujah. Bẹ́ẹ̀ ni, ní wọ́n ti ẹ̀ ṣe ní gbangba ní kó tún ṣe o, kí gbogbo èèyàn lè mọ̀ pé o ti gbàjọba mọ́ bàbá rẹ̀ lọ́wọ́. Ń bo ló fi wá sọ̀rọ̀ yìí? Ojú ti tì í. When Lord, how they increase that trouble me, many are they rise up against me. Ibi tuntun ọ̀rọ̀ ètò àìjáde nìyẹn èèyàn pé many that rise against me, may they be which say of my soul, àwọn tó ń sọ nípa ọkàn mi pé there is no help for him. Ọlọ́run ò ràn lọ́wọ́, Ọlọ́run ò lè ràn lọ́wọ́. Ṣe bá àṣírí ẹ ti tú? Ọlọ́run tó sọ pé òun ké pe yẹn pé kò ràn lọ́wọ́. Ohun tí ọ̀tá ń dóde nínú ayé wa nìyẹn. Ohun tí ọ̀tá ń dóde ní pé káwọn náà lè sọ̀rọ̀. Gbogbo àwọn tó náà wọ́n máa rí ẹnu ọ̀rọ̀ sọ, gbogbo àwọn tó nípa àwọn á sọ̀rọ̀, àwọn ẹfílẹ̀ mo ṣe ń dóde ọjọ́ tó máa mo ń dóde ọjọ́ ọ̀rọ̀ fún ni. Gbogbo àwọn tó ń dóde ọjọ́ ọ̀rọ̀ rẹ pé ẹ ò sì bá sọ fún ẹ, lórúkọ Jésù, Ọlọ́run kó lójú tì wọ́n. Let God put them to shame.
Gbogbo àwọn tó ń dún lórí ọ̀rọ̀ ló tó fẹ́ bá wọn fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ ní orúkọ Jésù, bá wọn fẹ́ sọ̀rọ̀ lórí ọkọ yẹn, ṣé kò wá tán? Látẹ̀yà nànà má kó pàlíàdá lozondele mo kó prada kàdé. Lórúkọ Jésù, ọ̀run ò ní fún wọn sọ, ọ̀run ò ní fún wọn sọ. Ọ̀tá ò ní yayọ̀ ìṣẹ́gun, ọ̀tá ò ní yayọ̀ ìṣẹ́gun, ọ̀tá ò ní yayọ̀ ìṣẹ́gun lẹ́nu iṣẹ́ rẹ ní ìrìn àjò ìbò tán. Ìwọ náà tó ti lọ látijọ́ yẹn, kí ló wá mú bọ̀? Ní orúkọ Jésù, ọ̀tá ò ní yayọ̀ ìrìn àjò ní olórí ayé wa. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Wá ní, many be say of my soul, there is no help for him in God. Sílá kò sí, Ọlọ́run ò lè ràn lọ́wọ́, Ọlọ́run ò lè ràn lọ́wọ́ pé Ọlọ́run ẹ pé orúkọ Jésù. Wọ́n sọ, but thou, O Lord, ṣùgbọ́n ìwọ Ọlọ́run, thou, O Lord, thou art shield for me, ìwọ ní ààbò mi. Àwọn kan sọ pé ò ní ràn mí lọ́wọ́, ṣùgbọ́n ìwọ níbi ààbò ayé mi, my glory, ògo mi, and the lifter of my head, ẹni tí ó gbórí rẹ sókè, the lifter yàrá shield, ààbò mi, ògo mi, àti ìwọ Ọlọ́run tí máa ń gbé orí mi sókè. Ẹ pe orúkọ Jésù níbi tẹ́ wà yẹn. Gbogbo agbára tó ní kò sí ìrànlọ́wọ́ fún mi lórí ìwé ìgbélu yẹn tó ti ń ṣe láti gbọ́ yẹn, èyí tó jẹ́ kó ń bọ́ sí kọ̀rọ̀ mẹ̀rọ ni, èyí tó jẹ́ kó rí mú, gbogbo agbára tó ní kò sí ìrànlọ́wọ́ fún mi ní ìrìn àjò yẹn, gbogbo agbára tó ní kò sí ìrànlọ́wọ́ fún mi lórí iṣẹ́ yẹn, agbára náà kó bẹ̀ sí ṣègbé. Agbára tó ní kò sí ìrànlọ́wọ́ fún mi lẹ́nu iṣẹ́, tí ò fẹ́ kí iṣẹ́ yẹn pè ọ́, tí ò fẹ́ kó rérè, gbogbo agbára tó ní kò sí ìrànlọ́wọ́ fún mi nínú ayé kan yìí tí mo wá o, pé kí èmi náà máa rọkọ, pé kí èmi náà máa ra ya, pé kí èmi náà máa rọmọ gbẹjọ, gbogbo agbára tí kò sí ìrànlọ́wọ́ fún mi, ọmọ tó bí tí ò fẹ́ kó ṣe rere, gbogbo agbára tí kò sí ìrànlọ́wọ́ fún mi ní orúkọ tí ò fẹ́ fi mí lọ́kàn balẹ̀, àìsàn ní àyàdàbàgàbà lábẹ́òkúta, ní orúkọ Jésù, ìwọ lágbára mi. You are my shield and my glory. Ẹ pé orúkọ Jésù. You are my shield and my glory. You are my shield and my glory. You are our shield, our glory. Ìwọ ní ààbò wa, ìwọ lágbára. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa. I say, thou, O Lord, thou art my shield, my shield for my glory and the lifter of my head. Ìwọ ni ògo mi àtàgbára mi. Ẹ sọ fún lónìí, fún iṣẹ́ òkùnkùn dópinnu ayé mi. Wo iṣẹ́ yẹn pé kò má ro olùrànlọ́wọ́ yẹn. Mo ní Ọlọ́run ò kì í ṣe ibi. Ọlọ́run kò kì í ṣe ibi. Igi igi kan sun méjì bí. Ọlọ́run, we can't say God is good and also can we say God is bad? It's not possible. Whether God is good or God is bad ni. Ọlọ́run kò kì í ṣe ibi o. Ọlọ́run ló fi àìsàn sí mi lára. Ọlọ́run ní kí n máa ṣe nǹkan kan. Ọlọ́run kò kì í ṣe ibi. But Ọlọ́run máa ń bọ́, yes, but ó máa ń dájọ́ in righteousness. Ó máa ń dájọ́ ní òdodo. Tó tọ́rọ̀ bá fún olè ní ìgbàrún nísìn tàbí ẹlẹ́yìn ẹ̀ṣẹ̀ kan kó pé ó ṣe ní ẹ̀ṣẹ̀ ní ẹ̀ṣẹ̀ lẹ́ni ẹ̀ jẹ yẹn. Kò yí pé Ọlọ́run ṣe ibi. Ah, Ọlọ́run mú, Ọlọ́run gbèjà, ó fún ọ̀tá rẹ̀ ń káfà lónìí. Kò ṣe ibi, ó ń gbèjà rẹ̀ ni. So he is judging in righteousness, ní òdodo. But kọ́lọ́run wá wẹ̀ pé mo dẹ̀ wẹ́ ni títí títí tí mẹ́jẹ̀ kí n má jòkó ní àṣeyọrí. Ah, Ọlọ́run kọ́ is a holy God. Kó wọ̀ ayé ènìyàn títí pé mi fẹ́ kẹ́ni kórógbó ẹ̀ lò, kò ń ṣe Ọlọ́run. Sátánì nìyẹn, òye Sátánì nìyẹn, ètò gbé nǹkan mi wọ̀. Ẹ kú orúkọ Jésù sẹ́. Àní Olúwa dé fún ìrànlọ́wọ́ mi. Oṣù yìí mo fẹ́, èmi náà fẹ́ rí oore mú. I want great things to begin to happen for me. Bẹ́ẹ̀ kó oore kó bẹ̀ sí ṣẹlẹ̀ sí mi. Èmi náà fẹ́ rọ́nà àbá, fẹ́ kí ìmọ́lẹ̀ ayé mi náà tàn, bẹ́ẹ̀ kí òkùnkùn ayé mi kúrò pátá, bẹ́ẹ̀ kí ìmọ́lẹ̀ mi tàn, bẹ́ẹ̀ kí ìmọ́lẹ̀ kó tàn lórí iṣẹ́ mi. Ẹ̀ fẹ́ kí ìmọ́lẹ̀, because I said in the morning that the light will make visible the things that is dark visible. Yóò mú tí ò sí láti ràn ayé ò wá rí ọ. Àwọn tó yẹ kó rí ọ, tó yẹ kó rí ọ láti jẹ́ ẹ̀tọ́ rí ọ. Àwọn tó yẹ kó pè ọ láti jẹ́ ẹ̀tọ́ pè ọ. Olúwa, tàn mọ́lẹ̀ sínú ayé mi, jẹ́ kí òkùnkùn para kó parẹ́ pátápátá. Gbogbo iṣẹ́ òkùnkùn, gbogbo agbára tó ní kò ní sí ìrànlọ́wọ́, every power tó ní business yẹn ò ní pè ọ, pé Kó ṣáà máa jẹ gbèsè ní tó bá ti dáwọ́lé gbèsè, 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 gbèsè. Gbogbo agbára tó ní pípa àwọn ọmọ yẹn máa fi ọlọ́kàn balẹ̀. Gbogbo agbára tó ní kí ọmọ jẹ́ ìdààmú, ní orúkọ Jésù lónìí, Olúwa sọ agbára náà dasán. Ẹ fi ọ̀rọ̀ mi ṣèyanu. Ẹ fi ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí ṣèyanu ní orúkọ Jésù. Andalabakosa, pray that prayer. The Lord should manifest His power in your life. Ó fi ọ̀rọ̀ ayé yín ṣe ìyanu ní orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù, ọ̀nà àbáyọ tí ayé ò lè dí, a way out, ọ̀nà àbáyọ èyí tí ayé ò lè dí, Olúwa là fún mi. A way out that enemy cannot block, that cannot hinder. Ọ̀nà àbáyọ èyí tí ayé ò lè dí, ọ̀nà àbáyọ tó di dandan pé kó ṣẹlẹ̀, kò sí báyìí ṣe lè ṣe. Ìran Joseph ṣe o, bọ́sà kò ṣe é dí lọ́wọ́. Òun náà dẹ̀ position rẹ̀ pẹ̀lú Ọlọ́run. That's another thing. Kò ṣe é dí lọ́wọ́. Ohun tó lè jẹ́ kí Sátánì má lè rí agbára ṣe. Let's position ourselves before the Lord. Wọn náà dúró de Olúwa. Wọn náà mú Ọlọ́run, ẹ jẹ́ ká mú Ọlọ́run yẹn dání. Bẹ́ẹ̀ ni, ọ̀nà àbáyọ tí ayé ò lè dí ní kíákíá là fún ayé mi, lórí business yẹn, lórí ayé ọmọ yẹn. Ọ̀nà àbáyọ ní orúkọ Jésù èyí tí ayé ò lè dí, ó yá, ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ là á. Ó màkàílì màsáìdá kò robo kó torí mu kó torí mu sèkìlẹ̀ bọ̀. Ẹ kú orúkọ Jésù dáadáa. Ọ̀nà àbáyọ ńlá èyí tí ayé ò lè dí, ọ̀nà àbáyọ ńlá èyí tí ayé ò lè dí. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ̀ là, ẹ lànà kò mí, ẹ lànà kò mí, ẹ lànà kò mí, ẹ lànà kò àwọn ayé àwọn èèyàn yìí. Ọ̀nà àbáyọ tí ayé ò lè dí, èyí tí ayé ò lè dáwọ́lé, èyí tí ayé ò lè fà sẹ́yìn, ọ̀nà àbáyọ èyí tí ayé ò lè dí, Olúwa là, Olúwa là, Olúwa là. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, parí iṣẹ́ rẹ nínú ayé mi. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, parí iṣẹ́ rẹ nínú ayé mi. Start your work, complete your work in my life. Mọ́ ó ní ẹ̀tọ́ òun náà ló sọ pé ó ní ẹ̀tọ́ bá bẹ̀rẹ̀, tọ́lọ́run bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé yẹn, ó ní ọ̀rọ̀ Ọlọ́run ni, is a must. Ó ní ẹ̀tọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun náà kọ́lọ́n kàn sí tó bá ti bẹ̀rẹ̀, òun náà ló máa parí ẹ̀. Èèyàn lè parí ẹ̀ o, ayé ò lè di lọ. Òun náà ló máa, ọ̀rọ̀ Ọlọ́run ni, is a must, dandan ni. He that started a good work in us will surely complete it. Ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé wa, òun ló máa parí ẹ̀. Kó ti bẹ̀rẹ̀ ní nígbà wa. Mo ní Ọlọ́run, mo ní gbà mí ìta bá ń gbà ládùúgbà tí ò ti ṣẹlẹ̀, Ọlọ́run ò tí ì dìde ni. Ọlọ́run á dẹ̀ dìde, Sátánì á dẹ̀ dúró. Ọlọ́run á sọ pé òun fẹ́ ṣe nǹkan kan. Tó tákòókò orí Ọlọ́run, ìyanu Ọlọ́run bá tó, kò sá ẹ máa àtogun ilé àtogun òde, ìgbà àfẹ́wé ni. Bẹ́ẹ̀ ni, tọ́lọ́run bá sọ pé òun fẹ́ ṣe nǹkan tó sọ pé ó pinnu náà ọkàn rẹ̀ pé mo fẹ́ ràn án lọ́wọ́, ọ̀tá tó bá dó sójú ọ̀nà gbà yẹn ó gbé. Kó pinnu ló kù, kẹ́ mú Ọlọ́run pinnu ni ohun tó kù nìyẹn. Kí èèyàn mú Ọlọ́run pinnu, for God to arise, ohun tó kù níbẹ̀ nìyẹn. Tọ́lọ́run bá lè dìde, ogun ti ṣẹ́ yányányá. Àgbà tó bá tó kún dó àtàgbára rẹ̀ á tẹ̀rí. Fáráò bàtí Ọlọ́run dìde, kò kẹ́ tó kọ́ Fáráò sọ pé lóru yẹn gan ló pe Mósè lọ́la, ọlá ògbúdọ̀ mọ́ bá yín bí gbogbo yín tí mo nílẹ̀ ẹni lọ, mi gbúdọ̀ rí ẹnìkan, a single one person bí. Kí n bá lajú tí ìbọn ní kò wọ́n ní lọ ni. Gbà tí nǹkan nà bẹ́ẹ̀ ni ó lọ́la, I don't want to see you. Mi gbúdọ̀ rí ẹnìkankan, a single person bí o. Gbogbo yín ti kẹ́rù yẹn alẹ́lẹ́ alẹ́lẹ́ eré tètè lálálá kẹ́ ẹ ti kú òǹbí. Bẹ́ẹ̀ ni, gbà tó náà wò tán, gbà wọ́n mà ti lọ tán, ìlú ti kú, Íjíbítì ti wọnú gbèsè. Àwọn bá sọ pé àwọn ti jẹ gbèsè, gbogbo wọn bẹ̀ sí là pé TV, gbogbo TV ilé mo ti kó fún wọn, gold ẹ̀ ń kọ́ mo ti gbé fún wọn, mọ́tò yẹn mo ti gbé fún wọn, wọ́n ti gbé gbogbo ẹ̀. Wọ́n ṣe ń pè lọ́wọ́ mi nù kàn kó fún wọn ṣá. Ní báwọn pé kí ni gbèsè ti wọ̀lú ẹnì tó ká lọ bá padà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, gbèsè tán jẹ lọ́sàn-án, wọ́n ti lù wọ́n lẹ́rú. Ọ̀tá rẹ, gbogbo ògbó ayé Ọlọ́run yóò gbà lónìí. Ọlọ́run yóò gbà lórí ọmọ rẹ.
Gbogbo ọwọ́ yẹn ìkàtà yíyà àsàkùlàbàdé ìyànà ó ṣàlàbà. Ọlọ́run yóò dojú tì wọ́n. Ọ̀run yóò dìde nítorí tiẹ̀ o. Ọ̀run yóò dìde nítorí ayé ọmọ rẹ. The Lord will arise because of you. The Lord will arise because of your life. Olúwa yóò dìde nítorí ayé rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, parí iṣẹ́ rẹ nínú ayé mi. Olúwa, dìde, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ lónìí, kó sì parí ẹ̀. O makai masai makoli masai la. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run Ísírẹ́lì ó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lórí ìwé ìgbélú yẹn, ó bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ayé ọmọ yẹn, ó sì parí ẹ̀. Iṣẹ́ ìwòsàn yẹn nínú àgọ́ ara èyí ànọ́nà àmàkúnà àmàkúsàkàlàbàyà, iṣẹ́ yìí, iṣẹ́ àná àbáyọ yẹn, iṣẹ́ ìbùkún yẹn ní orúkọ, iṣẹ́ ìfọ̀kànbalẹ̀ inú ilé yẹn ní orúkọ Jésù, iṣẹ́ àṣeyọrí lórí ilé yẹn sẹ́ o, lórí ẹnu iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn, Olúwa bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn o ní orúkọ nínú ayé àwọn èèyàn yìí, kò sì parí ẹ̀. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, kó parí ẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ọmọlá lanu gbàdúrà pé Jésù dáadáa lè kàtólì àmàkó blando kàpílà kàtà. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn. Àkókò èrè yẹn tó, àkókò èrè yẹn kó bú jáde, àkókò ògo yẹn tó, àkókò ọlá yẹn kó tó. Ó dà kó ní kàtàrí wa, ó dà kó rógbò yẹn lò. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ lẹ́nu iṣẹ́ mi, kó o parí ẹ̀ ní orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ. Ó mú ọba Íjíbítì, ó mú lálà, kò sì sẹ́ni tó lè tẹ. Ó mú Fáráò lálà, kò sì sẹ́ni tó lè sọ ìtumọ̀ rẹ̀. Àìní màkàtà, ó mú ọba kó má lè sùn. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, kó parí ẹ̀. Àìní ànànàmà kó tẹ̀tẹ̀lẹ̀ bá ó lórí tẹ̀tẹ̀lẹ̀ kẹrùbù màkàdé mokòtò yàrá. Olúwa, bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ, kó parí ẹ̀ nú ayé mi, mú àgọ́ ara mi, lórí ayé àwọn ọmọ mi. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà, mo ní kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀nu ayé yìí lónìí, níbikíbi tẹ́ ti ń gbàdúrà, níbi tẹ́ ti ń gbọ́ Ọlọ́run gbọ́, níbi tẹ́ ti ń wojú Ọlọ́run. Ẹni máa ń sọ èkó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ nínú ayé yín lónìí. Ẹni máa ń sọ èkó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lórí iṣẹ́ yín lónìí, kó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ ní ọ̀nà yín, kó bẹ̀rẹ̀ iṣẹ́ rẹ̀ lórí ilé yín. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ìwòsàn nínú ẹ̀mí o, mo fẹ́ ṣe ọ̀fẹ́. Ìwòsàn nínú ara, èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Gbogbo ayé tó ń ṣàìsàn, gbogbo business tó gbogbo business tó fà sẹ́yìn, gbogbo ọwọ́ tí ò tẹ̀síwájú, gbogbo àìsàn nínú àgọ́ ara, ìdí tá a fi wá nìyẹn pé kó dáwọ́ tó lé wa. Ìwòsàn nínú ẹ̀mí o. Ẹ o, àìsí Ọlọ́run déédéé, àìṣe òfin Ọlọ́run, àtẹríba fún ọ̀rọ̀ Ọlọ́run. Ìwòsàn nínú ara o, èyí ni mo béèrè. Bóyá o, Olúwa ṣe fún mi. Bóyá gbàdúrà, sọ fún Ọlọ́run. Ìwòsàn nínú ẹ̀mí, bóyá sọ bẹ́ẹ̀. Ìwòsàn nínú ara, bóyá, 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 bóyá. Èyí ni mo béèrè o. Olúwa ṣe fún mi. Ó yá, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ìwòsàn nínú ẹ̀mí, ó yá, gbàdúrà ní. Ìwòsàn nínú ara, Olódùmarè, mo bẹ̀ ọ́ sẹ́. Èyí ni mo béèrè fún Jésù. Olúwa ṣe fún mi. Fún Jésù ẹlẹ́dàá mi. Ìwòsàn nínú ẹ̀mí. Kábíyèsí, ìwòsàn nínú ara. Èyí ni mo béèrè, kábíyèsí bàbá mi o. Pàṣẹ fún mi. Ó yá, sọ fún Jésù. Ìwòsàn nínú ẹ̀mí. Ìwòsàn nínú ara o. Èyí ni mo béèrè. Olúwa ṣe fún mi. Mo gbàdúrà ìwòsàn àṣeyọrí lẹ́nu iṣẹ́, ìwòsàn ìbùkún, ìwòsàn ògo, ìwòsàn àlàáfíà náà àgọ́ ara lórúkọ Jésù. Ìtẹ́ béèrè láàárọ̀ yìí, Olúwa kó fún ọ yín. Olúwa kó yàǹda rẹ̀.
Ẹ gba ìwòsàn yìí. Gbogbo agbára kó tẹríba. Gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tó wá síwájú Olódùmarè rí, ẹ gba ìsinmi fún ọkàn yín. Ẹ gba ìsinmi lórí ọmọ. Ẹ gba ìsinmi lórí ọkọ. Ẹ gba ìsinmi lórí ìrìn àjò. Ojú ò ní tì yín. Ẹ ní dẹni yẹ̀yẹ́. Lórúkọ Jésù, ìrìn àjò inú ọ̀sẹ̀ kẹ́ ẹ já sí ire. Ẹ ní wọnú ibi lọ́wọ́. Gbogbo ibi ojú ọ̀nà kí Ọlọ́run kó mú kó. Let God protect you. Let God secure you. As you have lifted up your voice before the Lord, Lord Jehovah God to answer and answer you speedily. Àyè kó gbà, ojú ò ní tì ọ́. Àdúrà yẹn kó gbà, ọwọ́ rẹ kó tẹ̀ ẹ́. Kẹ́rí pàṣẹ àdúrà ní orúkọ yẹn, ìrànlọ́wọ́ yẹn, ìrànlọ́wọ́ yẹn ní ó yẹ rí gbà. That help ní orúkọ ayé sọ pé ẹ̀ ní gbà, ṣùgbọ́n mo sọ nípa agbára Ọlọ́run alààyè, ó yẹ gbà. Kó rí bẹ́ẹ̀ fún yín ní orúkọ Jésù. Ẹ gbà lọ́wọ́ tẹ bá wà láàárọ̀ yìí kó gbà, àjọ ọmọ yìí kó gbà, iṣẹ́ yìí kó gbà, bẹ́ẹ̀ ni ó sì rí. Ò ní wáṣọ ìyà, ò ní wáṣọ ìbànújẹ́, ayé ò ní wégele ìyá sí Ọlọ́run. Yẹ̀ká ni màkó bìlàdàyà wàyí lè bọ́ fìlà kàṣẹ́ kàbọ̀ làbẹ́ǹdẹ̀ kẹlẹ́ kaba. Ò ní sọkùn. Àdúrà kó gbà fún ọ. Ẹ ti fi Olúwa ṣe bí ìsárí, kẹrí ìrànlọ́wọ́ gbà, kẹrí ògo Ọlọ́run, kẹrí ẹwọ Ọlọ́run. Ẹ jáde sínú rẹ̀, ò ní jáde sọ́wọ́ ikú, ò ní jáde sọ́wọ́ àrùn. Gbogbo ẹni tí ń ṣàìsàn, Olúwa kó wò ọ́ sàn, Olúwa kó wò ọ́ sàn, Olúwa kó wò ọ́ sàn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi. Ọ̀sẹ̀ kó tù ọ́ lára, bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ọlọ́run kó yọ omi ẹ̀ sí omi ẹ̀, kó gba agbára Ọlọ́run, kó mú ìwòsàn gbogbo ẹni tó ń wọ́ ọmọ. Ẹ lọ́dọ̀ ọmọ bí ó kù mẹ́sàn-án. Ẹ ó yẹ mo pa ní àṣẹ, gbogbo ẹni tó ti tó ní ọmọ, tó lọ́kọ, tó wá ń gbàgbà fún ọmọ, ó yẹ wọnú ipò ìlóyún lọ. Mo sọ tàṣẹtàṣẹ ni. Ìwọ tó wá gbà pásítọ̀, májì kankan ò lè ṣẹlẹ̀, kò sọ́kọ kò sáyà. Ọlọ́run kó pèsè, kó lọ mú jáde, kó lọ mú wọn jáde wá níbi tán wà, kó orí tiẹ̀ mú. Bẹ́ẹ̀ ni ó sì rí, kí àánú ẹ̀ sì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Give God the praise. Thank you for being here. Hello, Shiri. God bless you. Thank you for being here. Bless you. Thank you. Bye bye. See you in the morning. Bye bye. Ó dàbọ̀.